Ọba tó ṣe wá ní mùsùlùmí. Àìmọye èèyàn lọ́lọ́run bá ṣẹ̀dá dá tó jẹ́ pé àwọn ń forí balẹ̀ fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba tó dá wọn. Bùtúkẹ́yìn olólùfẹ́ wa, ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò tẹ́ ẹ mọ́ bá pàdé ní gbogbo ọjọ́ Thursday láago 8:30 àṣálẹ́. Mo tún wà pẹ̀lú bàbá wa lónìí, bàbá wa Fadilatu Sheikh Muslim Muqaddam Hussein, tí wọ́n tún jẹ́ khalifa fún bàbá wa Almarhum Fadilatu Sheikh Abdulbaki Muhammad, kọ́lọ́mbánikẹ́ wọn. Lónìí, èmi àti bàbá wa a tún jọ bẹ̀rẹ̀ sí máa fi béèrè jómitoro béèrè láti lè jẹ́ kíni, láti lè tún kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, kí wọ́n tún dá wa lẹ́kọ̀ọ́ pẹ̀lú ìrírí wọn àti ìtàn wọn. Bàbá wa, ẹ bá ń dákọ̀ yín fáwọn èèyàn kẹsì bá ń sálámà fún wọn.
Bisimilahi rahman rahim, alhamdulilah wasalaatu wasalaamu ala rasulillah. Ayyuha almustami'una alkiram fi kulli makan, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ mi ni Muslim Mukaddam Hussein. Mo jẹ́ ọmọ akẹ́wọ́ fún àlùfáà wa àgbà Walilatu Sheikh Abdulbaki Muhammad.
Rahimahullah.
Ọlọ́run bá mi kẹ́ wọn.
Àmín, àmín, àmín. Ó kọ bàbá wa náà lẹ ti gbọ́n. Yorùbá máa ń níjọ́ tá a gùn kọ́ là á kàn wọn. Inú mi máa dùn láti jẹ́ kẹ́ ẹ sọ díẹ̀ fún wa nípa bẹ́ẹ̀ ṣe kẹ́kọ̀ọ́. Ẹ já mọ̀ láti bí ọdún wo lẹ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kíkọ́ yín gan?
Alhamdulilayi rabbil alamin. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ òun ni mo kọ́kọ́ lọ. Mo sì jáde níbẹ̀ ní 1962.
1962.
Iléèwé yẹn à ń pè ní Ìdí Ìrókò ní Ìkirè Ilé ní local government Olúwa Ọlọ́olúwa. Ní ọdún 1962 yẹn ni mo jáde ìwé. Gbà mo sì jáde ìwé tán, àwọn òbí mi fi mí sí ilé kéwú lọ́dọ̀ àlùfáà wa àgbà Walilatu Sheikh Abdulbaki Muhammad. Ní ọdún tó tẹ̀lé náà ní ọdún 1963.
1963 lẹ́dọ́dọ̀ bàbá wa olùkọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run. Mo sì wà ń bẹ̀ títí títí fá títí Ọlọ́run títí ẹ fi jẹ́ Ọlọ́run pè.
Eléyìí tó jẹ́ wípé bàbá wa Sheikh Abdulbaki Muhammad àwọn ní àáfàá àti akọ yín kéwù gan.
Àwọn ni ní àáfàá mi.
Allahu Akbar.
Wọn láàfáà mi. Ọlọ́run bá mi kẹ́ wọn.
Àmín, àmín. Bàbá wa, bó ṣe wulẹ̀ kí ojú sánmà rí, àwọn dúdú díẹ̀ díẹ̀ máa wà ń bẹ̀. Àwọn àṣòro wo ló dojú kọ yín gbà tẹ wà ń lé kí ó tó gbé ah ìwọ Ọlọ́run, ṣé ẹ̀kọ́ yìí sáàsì lè máa bá lọ́wọ́ àbí nǹkan kan tó tiẹ̀ máa ń mú kẹ́kọ̀ọ́ súyàn?
Alhamdulilayi, gbogbo tó bá ti jẹ mọ́ ẹ̀kọ́, ó gbọ́dọ̀ mú ìfaradà dání. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní alìlímú awálùhù múrò màsáàkọ́tùhù làákínà àhìràhù alámìnálẹ́ asálí làákínà àhìràhù alámìnálẹ́ asálí. Àlìlímú àwálùhù, gbogbo ìbẹ̀rẹ̀ mímọ̀, múrò màsáàkọ́tàhù, ọmọ ń korò, ó ṣòro tọ́wò. Ṣùgbọ́n lákínà àìràwọ̀ alámínàlẹ̀ àsálì, kò ní ẹ̀ bá ní sùúrù, bá ní faradà, ìgbẹ̀yìn rẹ̀ dùn ju oyin lọ. Àrí yẹn, àrí àkọsílẹ̀ yẹn àti ìkọ́sí yẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà Ọlọ́run ń ròyìn Ànábì Musa alayhisalam àti ọmọ akéwù rẹ̀ ìṣe Yusa ńgbà tí wọ́n fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ ọmọ. Ànábì Musa wá ń sọ fọ́mọ akéwù rẹ̀ pé bàdà auzubillahi minash shaitani rajim. Ó ní Ọlọ́run wà skọ́là Musa alifatahu àti náà gàdá àná làkọ́dílà kí náà mí sàfárì náà àṣà nẹ́sọ̀bà. Musa ó sọ fún ọmọ akéwù pé mú oúnjẹ wá fún wa jẹ́ àjẹun, àti bá wàhálà pàdé lórí ìrìn yìí. Wọ́n ní tọ́jà kó sọ bẹ́ẹ̀ ni pé lìyú lámà anasafara lè elimi là yálù mínà tàbí. Ká lè bá a mọ̀ pé gbogbo ìrìn àjò tó bá ti jẹ́ pé ìmọ̀ ni, kò lè yọ wàhálà alẹ́ o.
Yóò ṣe wàhálà bẹ́ẹ̀.
Yóò ṣe wàhálà o.
Ṣùgbọ́n wàmọ́ sọ̀bára ládàálíkà, ẹni ó bá lè ṣe sùúrù lórí ẹ̀, wàjádà lásà táwọn tàfókù sáírà làṣà ti dùnìyà, ọwọ́ rẹ̀ ó tẹ èrè ń jẹ tó jẹ́ pé ọwọ́ ẹlòmíì ò lè tẹ̀.
Allahu Akbar.
Lọ́nà nǹkan tá a wá ní ká sọ nípa kí lójú rí nígbà tá à ń kẹ́kọ̀ọ́, èèyàn ò lè ṣaláì má rí nǹkan kan nínú ọjọ́ tẹ́bí ọ̀pá àyàn, ọjọ́ tí èèyàn fẹ́ sùn díẹ̀ tí ò ní sáyé oorun, gbogbo ẹ̀ náà ni wọ́n rò pọ̀ mọ́ ẹ̀kọ́ kéwú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àlùfáà wa tí wọ́n kọ́ wa ní kéwú, aláàánú ni wọ́n jẹ́ fún wa. Wọ́n máa jẹ́ bàbá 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 aláàánú ni wọ́n jẹ́ fún wa. Ọlọ́run bá ní kẹ́ wọn.
Àmín.
Àwọn ọmọ anímọ̀ ọmọ kéwú rárá, ìmọ̀ ọmọ ni wọ́n mú wa. Kò jẹ́ ká mọ ìnira kankan.
Alhamdulillah.
Díẹ̀ nìyẹn.
Ẹ ṣé bàbá wa.
Náà.
Mi mọ̀ bóyá àsìkò tẹ́ ẹ̀ ń kéwú lọ́wọ́ kẹ́ ẹ tó parí ké, bóyá ẹ ti níyàwó ńgbà náà. Tí mo fẹ́ fa ìbéèrè kan yọ nínú tí mo béèrè yìí ni.
Alhamdulilayi rabbil alamin. Ilé kéwú náà ni mo wà tí mo fi ṣègbéyàwó.
Allahu Akbar.
Ìgbéyàwó yẹn ó wáyé ní 1974.
1974.
Wọ́n ní ìgbéyàwó yẹn wáyé. Kódà ọjọ́ 10 oṣù kínní ní 1974.
Allahu Akbar.
Inshallah.
Ní tí mo fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé lásìkò tẹ́ ń kéwú lọ́wọ́ yìí, ǹjẹ́ ìyàwó tàbí ọ̀rẹ́ tiẹ̀ nípa kan tí wọ́n kó fún yín lẹ́nu ẹ̀kọ́ pé ah, lásìkò ẹ̀kọ́ yìí àwọn náà gbìyànjú fún mi tí wọ́n tún jẹ́ kẹ́kọ̀ọ́ rọrùn fún mi láti ké?
Alhamdulilayi rabbil alamin. Àwọn tí Ọlọ́run ṣe ní onísábàbí fún mi tí mo fi wọ ilé kéwú, àwọn ni bàbá mi tí mo dárúkọ wọn pẹ̀lú àpọ́nlé. Orúkọ wọn ni Adiatulai Akínọlá.
Bàbá wa Adiatulai Akínọlá.
Àwọn ni wọ́n jẹ́ bàbá fún mi, ṣùgbọ́n wọ́n tún wá jẹ́ bàbá fún àwọn tó wá jẹ́ ọmọ fún bàbá mi.
Wọ́n jẹ́ bàbá fẹ́yìn, wọ́n á tún jẹ́ ọmọ fún bàbá tí.
Ayò bàbá tó bí mi gan ni Hussein. Àwọn náà ni wọ́n tún wá jẹ́ bàbá fún bàbá mi Àdìátú yìí.
Allahu Akbar.
Ìgbà tí mo kàwé tán tí wọ́n sọ pé ilé kéwú ni màá lọ, tó àwọn màmá wa náà, àwọn náà sì fọwọ́ sí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń bú wọn gbà náà pé kéwú lẹ́sìn jọmọ yòókè ẹ̀jẹ̀ lọ gbá kọ́sẹ́ kọ́sẹ́ wọn ni ẹ̀sáfì ilẹ̀ bá àwọn nípa báyìí. Bàbá mi Àdìátù Akínọlá yẹn, Ọlọ́run ṣe wọ́n lónírànlọ́wọ́ lásìkò yẹn, kọ́lọ́run máa bá mi kẹ́ wọn.
Àmín.
Gbogbo tí wọ́n fi ilẹ̀, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín, àmín.
Àtàwọn ẹlòmíì náà o.
Ìyàwó sáwọn màmá wa náà nípa tí wọ́n kó lásìkò náà.
Àwọn náà nípa, wọ́n nípa torí pé èèyàn lè, wọ́n ní ẹyẹ kan kì í fi apá kan fò. Náà ni àwọn náà nípa tí wọ́n ń kó. Pàápàá tá a fẹ́ lọ ní kéwú, wọ́n ń tọ́jú oúnjẹ fún wa. Bàbá àti àsìkò yẹn mo ti dolùkọ́ náà, mo ti dolùkọ́. Ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n nípa tí wọ́n kó, nípa tí kéwú àti ká kọ́ni lẹ́kọ̀ọ́ àti ká tún máa wá nìkún kéwú tí gbogbo ẹ̀ fi ń jẹ́ rọrùn. Àwọn tó jẹ́ ìyàwó fún àwọn kópa tó dá ń bẹ̀ púpọ̀. Ọpẹ́ ní fọ́nà.
Alhamdulillah. Yàtọ̀ sí bàbá wa Àdìátù Akínọlá tẹ̀ wí, tálẹ̀ tún lè gbàgbé lójú ọ̀nà ẹ̀kọ́ yín lásìkò tẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ?
Gbogbo ọpẹ́ Ọlọ́run ló ní.
Alhamdulillah.
Ẹni tí mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún púpọ̀ òun ni olùkọ́ wa àgbà. Àwọn ni wọ́n, olùkọ́ ni wọ́n, wọ́n tó wá sọ wá dọmọ.
Allahu Akbar.
Pàápàá àwọn màmá wa tí wọ́n jẹ́ ìyàwó fún àwọn olùkọ́ wa, àwọn gan tó wá sọ wá dọmọ. Wọ́n ti já gbàgbé ilé, a lè gbàgbé wọn fún dáadáa tí wọ́n ṣe fún wa. Àfáà onítìrà kan gbà tó fẹ́ máa ròyìn àfáà, ó ní tó bá délé àfáà, ó ní wàá máa mú yàn gbàgbé òbí méjèèjì àti ibi tí wọ́n ti bí. Ó ní tó bá ń kọjá lọ, bá mi kí àwọn àfáà o. Àìsàn àmàrárí tàfà ààyè ààyè àìní òkú. Asínú ilẹ̀ ká wílé mọ̀nà sílátàrí dòdì. Asínú ilẹ̀ ká wílé mọ̀nà sílátàrí dòdì. Mi ò lè gbàgbé wọn.
Wọ́n mú agbàgbé òbí tó bí wa. Ọlọ́run bá mi kẹ́ wọn.
Àmín.
Bá mi kẹ́ àwọn àfáà wa àtàwọn màmá mi tí wọ́n jẹ́ ìyàwó fún wọn.
Àmín.
Àwọn tó ti lọ àtàwọn tí ń bẹ, a lè gbàgbé wọn. Fún ipa tí wọ́n kó nípa àtọ́jú wa. Nípa wọ́n fún wa lóúnjẹ tó dáa, wọ́n tún fún wa láṣọ, wọ́n gbogbo nǹkan. Wọn ò jẹ́ ká mọ ìnira nígbà tá à ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́.
Ẹ ṣé bàbá wa. Lásìkò tẹ́ ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ yìí, àwọn wo lẹ́jọ́ jẹ́ sàwáwù tẹ́ jọ kẹ́kọ̀ọ́ lásìkò kan náà nígbà tẹ́ wà ní kéwú?
Alhamdulilayi, mo ní àwọn súnmọ̀lá, àwọn tá a jọ, àwọn classmate, àwọn pọ̀ inú wọn. A dúpẹ́ pé Ọlọ́run tún kọ́ a pọ̀ lónìí náà.
Alhamdulilayi.
Tọrọ náà ò fi ọ̀tá sáàrin wa.
Alhamdulilayi rabbil alamin.
À ń pe ẹnìkan ní àwọn Aláàjì wa Ustaz Abdulgani Busairi, ọmọ ìlú Rẹ̀sì. Àwọn náà ti dèèyàn ńlá lásìkò tá a wà yìí. Àjọ kẹ́kọ̀ọ́ ni. Àwọn Aláàjì wa Fọlílátù Sheikh Abdul Wahab Animasahun tí wọ́n jẹ́ àfa àgbà lónìí.
Allah akbar.
Àjọ kẹ́kọ̀ọ́ ni. Akọ̀wé àgbà lónìí tí í ṣe akọ̀wé àgbà àtijọ́ Salaudeen lónìí tí í ṣe àwọn Aláàjì wa Abdulrauf Keolere, Babasa, wọ́n jẹ́ ọmọ bàbá mi Rafiqulai, àjọ kẹ́kọ̀ọ́ ni.
Allah akbar.
Alhaji wa Salimul Kolbi tí à ń pè ní ọmọ oníǹkan, nípa pé ọjọ́ ọmọ fún àwọn olùkọ́ wa àgbà, àjọ kẹ́kọ̀ọ́ ni.
Allah akbar.
Ọ̀pọ̀lọpọ̀ báwọn ni àjọ kẹ́kọ̀ọ́ tó yẹ pé Ọlọ́run ò sì fi ọ̀tá sáàrin wa látìgbà náà ti dòní.
Alhamdulillah.
A lè gbàgbé ara wa.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ àjọ lásìpẹ́.
Àmín, àmín.
Àwọn díẹ̀ nìyẹn, àwọn èèyàn tó pọ̀ o, wọ́n tó pọ̀ o.
Ẹ ṣé bàbá wa.
Náà.
Bó ṣe wulẹ̀ kó ń jẹ́ pọ̀ tó, oúnjẹ kan máa ń wà tí ó jẹ́ ààyò èèyàn. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ tí àkíkà. Tí àwo lẹ fẹ́ràn jù ní kíkà tó pé tí àyè mo nífẹ̀ẹ́ rẹ̀ gan-an?
Alhamdulilayi, ìgbà tí a wà nílé kéwú, àwọn àfáà wa wọ́n pín tírà fún wa. Èyí tí wọ́n pín síkẹ́ àtẹ̀mí, wọ́n ń pín tírà kan ní Ibùnú Duraid, àfọ́ọ̀mọ Duraid náà lèmi mú tí mo máa ń kà. Ẹlòmíì mú Lẹ́lùlẹ̀ Àmání tá à ń pè ní Dálíà, ẹlòmíì mú Asíríyà, ẹlòmíì gbogbo ẹ̀ náà lájọ́ máa ń ké pọ̀ o. Ṣùgbọ́n èyí tí ó jẹ́ tẹnìkọ̀ọ̀kan gbà náà tó gbajúmọ̀, Ibùnú Duraid yẹn èmi máa ń kà púpọ̀. Lẹ́yìn náà àti ìmọ̀ Alukuran tọ́lọ́ fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ọ̀pọ̀ tírà la kà ó, tá a sì yẹn Ọlọ́run ó sì fi yé wa dáadáa. Gbogbo tírà ńláńlá bí àwọn mọ̀kọ́mọ̀ ni, àwọn Tuhfatul Mọ̀dúdì ni, gbogbo àwọn Atibaku Sábì, Sàmáṣàrí, gbogbo àwọn tírà kàrìnkàrìnkàrìn táwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pẹ́lẹ̀ lóde òní. Ọlọ́run pé kí àáfàá wọn kọ́ wa, àwa náà sì ń kọ́ ọ̀yàn dídí bá a ṣe ń sọ yìí. Gbogbo tírà náà la nífẹ̀ẹ́ sí. Alukuranu wa lọ̀gá àti àdìsá Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Náà.
Ẹ ṣé bàbá wa.
Náà.
Ọdún wo lẹ kọ́kọ́ lọ sí ilẹ̀ mímọ́ ìlú Mẹ́kà?
Alhamdulilayi, ọdún tí mo kọ́kọ́ lọ sí Mọ́kà àkọ́kọ́, òun náà ni 1978. 1978 náà ni ìrìn àjò àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ fún ìjọsìn ní ilé Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ìrìnàjò náà ni mo tún lọ o pẹ̀lú àwọn àlùfáà wa àgbà o, Ọlọ́run bá mi kẹ́ wọn o. Ìgbà tí wọ́n lọ sí ìlú Abidjan, mọ̀mí náà tẹ̀lé wọn lọ láti lọ ṣe dáwà. A tún lọ sí Rivers ní Port Harcourt ní nǹkan bíi 1983. Àlùfáà wa tún gbé wáàsí lọ síbẹ̀. Èmi náà mo jẹ́ kan náà ọmọ akéwì tí wọ́n mú lọ gbà náà.
Kọ́wọ́ ní ìgbà náà.
Ìgbà tí àwọn àlùfáà wa náà bá mi kẹ́ wọn, tí wọ́n tún lọ sí ìrìn àjò ní Islamic Republic of Iran, níbi tí bàálù ti fi wákàtí 12 fò.
Allah akbar.
Ìgbà tí a kọ́kọ́ gbéra ní wákàtí 6, a gúnlẹ̀ sí Western Germany.
Nígbà tó gbéra ń bẹ̀, a tó ṣe wákàtí 6, a tó wá gúnlẹ̀ sí Tehran, tí í ṣe olú ìlú Iran.
Allah Akbar.
Ìrìnàjò yẹn wáyé ńjọ́ náà ní àsìkò yẹn ní ọdún 1985. A gbéra ní 28/1/1985, a sì darí ní 14/2/1985.
Allahu Akbar.
Àpọ̀ àwọn ìrìnàjò báyìí náà ni ó wáyé. Pàápàá mo ní àǹfààní púpọ̀. Àwọn àlùfáà wa wọ́n fẹ́ràn mi gan, k'Ọlọ́run bá mi kẹ́ wọn.
Àmín.
Ìgbà tí ọba Mẹ́kà tún ké sí wọn tó gbà wọ́n lálejò, tí wọ́n pé gbogbo àwọn ìjọba Saudi ni wọ́n ṣe tàríhìbù fún wọn ní ọdún náà lọ́hùn. Bàbá wa àfáà àgbà Ibùnú Baz, àwọn náà wọ́n gbà wọ́n lálejò. Ọdún yẹn, òun náà ni ìrìnàjò yẹn wáyé ní nǹkan bíi 14/4/1989, a sì darí ní ọjọ́ 3 oṣù karùn-ún 1989.
Allah.
Lẹ́yìn ìyẹn, àwọn ẹni Ọlọ́run gbogbo tó wọ́n tún, mo tún ṣe ìrìnàjò míì náà tí mo tún lọ sojú fáwọn àlfáà wa ní kọ́nfẹ́rẹ́nsì àgbáyé èyí tó wáyé ní Saudi Arabia àti èyí tó tún wáyé ní Jamiat Islamiyya ní Madina.
Allah Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àyè náà ni a ti èyí tí mo jẹ́ tó ń lọ kányìn láìpẹ́ yìí, òun náà ni ìpínlẹ̀ wa ná Dubai.
Naam, naam.
Ní ó jẹ́ Dubai, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ ìrìnàjò ńláńlá náà ni ó wáyé.
Ọlọ́run ti ní kẹ́yìn bàbá wa lọ.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún à ń lọ sojú fún Ìsìláàmù ni o. Kì í ṣe pé à ń àgbó à lọ tajà.
Sọ̀rọ̀ Bísínẹ́sì pé èèyàn lọ tajà ń bẹ̀.
À lọ tajà ń bẹ̀.
Allahu Akbar.
Gbogbo oore yìí, ìkẹ́ àlùfáà àgbà ni Ọlọ́run ti ní kí aláǹfààní ẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run bá ní kó mọ bá mi kẹ́ wọn ní gbogbo ọ̀nà.
Àmín, àmín.
Gbogbo ohun tí wọ́n fi lẹ̀ náà má jẹ́ kó bàjẹ́.
Àmín ya Allah.
Ọ̀pọ̀ ìrìn àjò náà ni àtún yé lọ náà tá a ti ẹgbẹ́ bá a ṣe ń sọ yìí o fún ìgbéga Islam.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ á ní àṣepẹ́.
Àmín, àmín. Ẹ ṣé bàbá wa. Abala àmọ̀ràn la wà yìí. Ìmọ̀ràn wo lẹ ní fáwa ọ̀dọ́ tá a jákẹ́kọ̀ọ́ lóde òní?
Ẹ ṣé. Pàtàkì ìmọ̀ràn tí mo ní fún àwọn akẹ́kọ̀ọ́ àtẹ̀mí gángan, òun náà ni nípa ká ní ìpayọ̀ Ọlọ́run, ká ní bẹ̀rù Ọlọ́run.
Ká bẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run yẹn ni pàtàkì, òun náà ni iyọ̀, òun náà ni iyọ̀ nínú ọbẹ̀. Gbogbo kí ó téèyàn bá ń ké tí ò bá lò ó, ó dà gẹ́gẹ́ bí òjò tó ṣú tí ó rọ̀.
Allahu Akbar. Ó dàbí òjò tó sú tí ó rọ̀.
Ìmọ̀ téèyàn bá mọ̀ tí ò lò ó dàbí igi tó bò jìgìjìgì tí ò ní èso. Nípa báyìí, ìbẹ̀rù Ọlọ́run ni àkọ́kọ́. Ẹ wá yìí ti páyọ̀ Ọlọ́run tán, tọ́lọ́run náà pa ó pa á láṣẹ pé ẹ máa kírun o, lọ́dà oṣù bìnrin ẹ̀ máa ṣètò ọdún. Olúwa ní àkímí sọ̀láàtà, iná sọ̀láàtà ta ní há ánìlì fàṣà ìwà ní mọ̀kárì. Ọlọ́run ni ẹ máa kírun. Tá a bá ti ń kírun, ìrun kíkí tá a bá ń kí yóò máa gba àwọn ìwà àbàjẹ́, àwọn ìwà rúnrún, gbogbo tí ò dáa yóò máa gbà á lẹ̀, yóò máa kọ̀ fún yín. Ẹ jẹ́ olùsúnmọ́ Ọlọ́run. Ìrun kíkí ni ó ṣe pàtàkì púpọ̀ torí pé gbogbo sápátá ìrun lọ́lọ́run ọ̀kọ̀ọ̀kọ́ yóò kọ́kọ́ scale, yóò kọ́kọ́ wọ̀n nínú sẹ́ẹ̀dá. Ẹni tí ọba ẹni Ọlọ́run ọba ti gbàrún ẹ̀, gbogbo iṣẹ́ rẹ̀ Ọlọ́run ò ní gbà. Gbogbo àwọn ọ̀dọ́ wa lónìí, mo rọ̀ wọ́n kí wọ́n máa kírun dáadáa. Pàápàá kí wọ́n máa sojú kòkòrò àti bá ìrun jàmáà.
Ká máa kí ń jàmáà gan ló dáa jù.
Ó dáa jù torí pé ànábì wa kíkẹ́ àtọ̀là máa bá.
Sallallahu alaihi wasallam.
Ó ní mọ́sálà lillahi arba'ina yawma fi jama'atin yudiriku takbirata liwula. Ó ní kutibati lahu barahatan barahatun Mina nari wa bara'atun mina nifaq sallallahu alaihi wasallam.
Sallallahu
Ànábì wa kíkẹ́ àtàlà máa bá Ọlẹ́ni tó bá lè kírun jàmá fún 40 ọjọ́.
Sallallahu alaihi wasallam. 40 days.
Ó ní tó túmọ̀ sí pé ìrun jàmá 40 ọjọ́ yìí, Allahu Akbar àkọ́kọ́ tí níbi kábàárà alákọ̀ọ́kọ́ kò bọ́ mọ́ lọ́wọ́. Kápẹ́ ní ìsìn lápèjúwe o, àsùnbà àárọ̀ yìí wọ́n jọ bẹ̀rẹ̀ ni wọ́n parí ẹ̀ ní àìlà bẹ́ẹ̀ náà, asiri, magrebi, isai, ó wá sí bẹ́ẹ̀ fún 40 ọjọ́.
Allahu Akbar.
Ànábì kíkẹ́ àtàlà máa bá ó ní tógójì ọjọ́ yẹn bá ti pé, ó ní Ọlọ́run ó pàṣẹ pé kí wọ́n kọ àkọsílẹ̀ méjì fúnrú ẹni bẹ́ẹ̀.
Allah.
Àkọsílẹ̀ àkọ́kọ́ ni pé bàráhà tún mínà náà, Ọlọ́run pé kí wọ́n bọ́ okùn náà kúrò lọ́rùn ẹ̀. Ẹni ẹ báyìí ti bọ́ okùn náà kúrò lọ́rùn ẹ̀, àlùjánnà ní lọ. Wọ́n tún wá kọ pé bàráhà tún mínà nífàk, wọ́n tún pé eléyìí ó tún ti kúrò ní mùnàfíkì o.
Allahu Akbar.
Torí náà ó fi hàn pé ọ̀nà ẹ̀bùrú tá a ti lè gba ìwé àlùjánnà sọ́wọ́, òun náà ni ànábì là fún wa yìí. Ká gbìyànjú ká máa kírun ní jàmáà, ká má jẹ́ kí Allahu Akbar àkọ́kọ́ kó bọ́ mọ́ wa lọ́wọ́.
Tí wọ́n bá ti kírun 40 ọjọ́ ní jàmáà, yóò wà àlùjánnà.
Ànábì ní Ọlọ́run wọ́n kọ àkọọ́lẹ̀ pé yóò wà àlùjánnà.
Allahu Akbar.
Ẹni tó sì sọ ẹni mímọ́ ni.
Sallallahu alaihi wasallam.
Mọ́ yá tí kò nílẹ̀ àwa ní wà ilá wa ìlú ha. Ilé ìfà tó fi jẹ́ pé a máa ń rí nínú àwọn sàábà ẹni tó ṣe pé tí Allahu Akbar àkọ́kọ́ bá bọ́ mọ́ wọn lọ́wọ́ tí wọn ò bá, tó yẹ pé wọn ọ̀pá kejì ni wọ́n bọ́, ẹlòmíín nínú wọn ọjọ́ 3 ni ó fi banújẹ́.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni pé ọmọ rẹ̀ kú.
Wípé ìwọ̀n bá bọ́ mọ́ wọn lọ́wọ́ ìwọ̀n Allahu Akbar àkọ́kọ́.
Àkọ́kọ́ Allahu Akbar àkọ́kọ́ bọ́ mọ́ lọ́wọ́. Tó bá ti àyà sí pé díndín jẹ̀mọ́ kan lọ bọ́ mọ́ lọ́wọ́, bí ọjọ́ 7 ni wọ́n fi máa banújẹ́. Kí ló sì fà á?
Allahu Akbar.
Nípa ìbẹ̀rù Ọlọ́run náà ni, àti pé bí ìrun kíkí ṣe pàtàkì tó. Irun ọjọ́ 40 ọjọ́ ni ànábì sọ fún àyè pé tá a bá lè kírun jàmáà fún 40 ọjọ́, Ọlọ́run ó kọ àkọsílẹ̀ pé wọ́n kí wọ́n bọ́ okùn náà kò lọ́rùn wa 40 ọjọ́.
Allah.
A rí nínú àwọn ẹni Ọlọ́run tó ṣe pé 40 ọdún ló fi kírun jàmáà.
Ó tún kọjú 40 ọjọ́ ṣe.
Kì í ṣe 40 oṣù, 40 ọdún.
40 years.
Òun náà sì níyàwó, ó sì bímọ, oúnjẹ
Ó sì ń gbọ́ bùkátà báyọ̀ táwọn máa sọ pé iṣẹ́ ni iṣẹ́ ni.
Ibi tó fọ náà sí ni. Kódà wọ́n sọ fún orúkọ ẹni yẹn, wọ́n ń pè ní Muhammadu ọmọ Samata ni. Muhammadu ọmọ Samata, ó lóun kírun jàmáà fún 40 ọdún. Ó ní Allahu Akbar àkọ́kọ́ bọ́mọ̀ lọ́wọ́. Ó ní àfi ọjọ́ kan ṣoṣo, òun náà ni Allahu Akbar àkọ́kọ́ bọ́mọ̀ lọ́wọ́. Wọ́n ní ọjọ́ náà ní ọjọ́ tí màmá tó bí òun ti ń palẹ̀ àlìkámà mọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Wà á sẹ́ni kankan tóun lè fi dúró sọ́dọ̀ màmá, tóun lè fi ti màmá. Nígbà tí Ọlọ́run pé kí ẹ̀mí màmá kó kọjá sálìkámà, wọ́n ti kírun jàmáà tán. Ìrun ìsáyẹ̀ ọjọ́ yẹn wọ́n ti kí tán.
Allahu Akbar.
Láti 40 ọdún títí ń kírun bọ̀.
Kò sọ pé ìjọ tó ń fẹ́ tajà fẹ́ nìkan. Allahu Akbar.
Láti 40 ọdún títí ń kírun jàmáà bọ̀. Ọjọ́ kan ṣoṣo yẹn ni ìrun jàmáà bọ̀ máa lọ. Ó wá ní kí lòun wá wá sí báyìí. Ìbẹ̀rù Ọlọ́run ni mo fi ń ṣàlàyé ìfayọ. Àkáwà náà kọ́ Ọlọ́run fi asínà àwọn olùpáyà rẹ̀.
Àmín.
Ó wá ní kí lòun wá wá sí báyìí o. Ó sunkún sunkún sunkún. Ọ̀nà ìdáhùn tó wọ́n ṣe ni pé irun ìsáì ọ̀pá mẹ́rin tó gbọ́mọ̀ lọ́wọ́ ní jàmáà yìí, ó wá bẹ̀rẹ̀ sí kí mẹ́rin mẹ́rin ní sálámà, ọ̀pá mẹ́rin yọ sálámà, ọ̀pá mẹ́rin yọ, ó sì kí bẹ́ẹ̀ nígbà 25.
Allahu Akbar. 25 times.
25 times. Tí fi yẹ pé ó fi ń wáyé pé kí Ọlọ́run ọba ń fi dí ìrun jàmáà tó bọ́mọ̀ lọ́wọ́. Ó kírun ọ̀pá mẹ́rin mẹ́rin nígbà 25.
Allahu Akbar.
Bóyá Ọlọ́run lè pé kí ó ṣe déédéé jàmáà tó bọ́mọ̀ lọ́wọ́.
Ó ṣe déédéé mọ́ jàmáà.
Ṣùgbọ́n òun náà ti di èèyàn pàtàkì, ó ti súnmọ́ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó wá tó ṣe wàhálà tán tó wá rẹjú díẹ̀ báyìí, àmì tó rí ni pé wọ́n sọ fún un lójú oorun pé ìwọ Muhammadu ọmọ Sàmátà o, kọ́dí sọ̀lẹ́tà hamsa wà ṣìrìnà sọ̀láta Wàlá kẹ́ńkẹ́ fàlákà tààmì bìtàmí ní màláíkà. Lóòótọ́ ló rìpíìtì irun ọ̀pá mẹ́rin mẹ́rin tó kí nígbà 25, ṣùgbọ́n síbẹ̀ náà kò sí déédéé irun jàmáà tó bọ́mọ ọlọ́.
Allahu Akbar.
Torí pé àwọn mọ̀lẹ́kà tí wọ́n máa bá yàn ṣe àmì kò sí ń bẹ̀. Nípa báyìí mo rọ̀ wá, ọ̀rọ̀ gba wa ọ̀dọ́. Gbogbo ohun tá à ń lé kiri lónìí, ibi ìbẹ̀rù Ọlọ́run ni ọ wà. Pàápàá ìrun kíkí, tẹ́yìn bá ń fẹ́ gbogbo ohun tí soríire lọ́wọ́ àmì ìrun kíkí.
Allahu Akbar.
Gbogbo oríire ayé. Táwọn gba ogún àǹfààní tí ń bẹ níbi kákírun.
Allahu Akbar.
Àkọ́kọ́ náà ni pé àsọ̀láàtù mọ́ríláàtù rọ́bì. Tí a bá ń kírun, a máa fa kéèyàn orí ọ̀nà Ọlọ́run.
Allahu Akbar.
Kí la tó ń wá kiri ìyọ́nú Ọlọ́run lọ? Tó bá ti ń kírun dáadáa, ìwọ àtèmi, ọwọ́ wa tẹ ìyọ́nú Ọlọ́run. Tá a sì ń jìnnà sí ohun tí Ọlọ́run ò fẹ́. Ẹlẹ́ẹ̀kejì, wà núrù òwúbùlì màláhíkà. Tí a bá ń kírun dáadáa, àwọn màláíkà oníkẹ̀wọ́ fẹ́ràn rẹ̀.
Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kẹta, wà núrù lè màrífà. Tí a bá ń kírun dáadáa, pàápàá tó ń tíráyà àti kéèyàn máa ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run máa fi ìmọ̀ yóò máa fi tàn mọ́lẹ̀ sí ara rẹ̀.
Allahu Akbar.
Wàá sínú lè máa. Ẹ̀kẹ́ni ni pé ìrun kíkí gan òun náà ni ìpìlẹ̀ ìgbàgbọ́. Wà ìjà bá tùdó háì, ìrun kíkí yìí náà lọ́lọ́run máa fi ń gba àdúrà èèyàn. Tí ẹ bá fẹ́ kọ́ lọ́wọ́ gbàdúrà àwọn kọ́ máa gbàdúrà àwọn, wọ́n máa kírun lásìkò.
Allahu Akbar.
Bọ́lá ń sì fẹ́. Ọ̀sùn nátùlẹ̀ àǹbíyá, ìrun kíkí yìí náà ló tún jẹ́ ìlànà àwọn ànábì Ọlọ́run. Wàkùbúlùlẹ̀ àmàl, ìrun kíkí yìí náà lọ́lọ́run máa fi ń tẹ́wọ́ gba gbogbo sí olóore téèyàn bá ṣe. Wàbárakàtù fi rísíkì, ń tá wa ń wá kiri gan-an. Àlùbáríkà tí í ṣe ìbùkún Ọlọ́run níbi ìrun kíkí ló wà.
Allahu Akbar.
Tí ẹ bá fẹ́ kọ́ lọ́run ó fi ìbùkún sí ní tóun ń ṣe láyé, níṣẹ́ eré tí ń ṣe láyé, kó má jẹ́ kí àsìkò wọn bọ́mọ lọ́wọ́.
Allahu Akbar.
Kó máa kírun lásìkò. Torí pé ìrun kíkí gan ni àlùbáríkà tọ́lọ́run máa fi sínú àsìkí ẹ̀dá. Ìrun kíkí náà ló tún jẹ́ síláhù alálẹ̀ àdáì. Bàbá ẹlẹ́rù ń bọ̀, àwọn ọ̀tá kan gbógun tì ọ́, wọ́n máa kírun dáadáa. Ìrun kíkí tó ń kírun náà ni ó máa jẹ́ idà fún wọn.
Allah.
Wàkìrá ìyàtù ní ṣaitan. Ìrun kíkí òun náà ó jẹ́ ẹni tó èṣù kórìíra rẹ̀ púpọ̀. Ẹni tí bá ń kírun dáadáa, èṣù ó máa kórìíra rẹ̀. Ṣé máa gbé àwọn ọ̀fẹ́ mú lọ́rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni ọ̀tá wa náà ní kókó ara náà láfẹ́.
Náà la fẹ́. Ìgbọ́n tó bá ti wà tó ò kírun, ìwọ ni ọ̀rẹ́ èṣù.
Ní àbájọ máa sọ̀rẹ́.
Ọlọ́run mọ́jà àmì èṣù lọ́rẹ̀. Wàsíráàjù fìlùkọ́búrì, irun kékeré náà ni ó tún jẹ́ ìmọ́lẹ̀ fún wa nígbà tí a bá wà nínú sàárè wa. Wàsíláhù yawmil qiyamati, irun yìí náà ni ó tún jẹ́ gbòógì níjọ́ ọ̀gbìndì àkíámà.
Allahu Akbar.
Irun kékeré wàtájà alárọ́ọ̀sì, irun yìí náà ni wọ́n tún fi gbé adé léèyàn lórí.
Allahu Akbar.
Náà ládé tí wọ́n gbé léèyàn lórí níjọ́ àkíámà.
Ìlàdí tí wọ́n tún gbé léèyàn lórí ìjọ àlìkíámà.
Wàlìbáṣà alábàdánì, kódà irun kékeré náà la sọ tí ọbẹ̀ lára wa níjọ́ àlìkíámà.
Allahu Akbar.
Wàsítírà ń bẹ́ẹ̀nà náírì, irun yìí náà ni ó tún jẹ́ àgàgà láàrin wa táàfin ní iná ọlọ́wọ́ òfin ní jó wa. Wànúrà bẹ́ẹ̀nà yàdé, irun kékeré náà ni ó tún jẹ́ ìmọ́lẹ̀ tí ó máa lọ níwájú wa níjọ́ àlùkìyámà. Wàhújà tá lílí mùmínì náà, irun kékeré náà ló tún jẹ́ òjátò fáwọn ènìyàn Ọlọ́run tí ó máa jẹ́ àròjàre fún wọn.
Allahu Akbar.
Wàsákìlá fílímì sáà, irun náà ni ó tún jẹ́ ẹni tí ó jẹ́ kí òṣùwọ̀n sẹ́ẹ̀rẹ̀ wa kó tẹ̀wọ̀n ju àlùkìyámà.
Allahu Akbar.
Wàjà wá sàlá sìrọ́ọ̀tì, irun náà ní nípasẹ̀ rẹ̀ náà láàfin kọjá lókè àsìràtì.
Allahu Akbar.
Ìtọ́wá jẹ́ pabambarí ẹ̀ ní pé wàmí fúta há nílíjà náà ti.
Allahu Akbar.
Ẹni tó bá kírun dáadáa, tó kírun tó tọ́lọ́ ń sì gbà, irun náà ni ó jẹ́ kọ́kọ́rọ́ tí ó fi sílẹ̀kùn àlùjánnà.
Allahu Akbar.
Òun ló fi jẹ́ pé àwa mùsùlùmí aṣoríire pọ̀.
Alhamdulillah.
Àwọn míì wà tí wọ́n ń ṣe wàhálà kìràkìtà, ṣùgbọ́n kò sírun kékeré nù ọ̀ràn wọn. Tó bá di jọ́ àlùkìyámà, wọn ò ní rí léwọ̀ torí kò sí kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn. Kọ́kọ́rọ́ tá a fi sílẹ̀kùn Náà nìrun kíkí tá a fi sílẹ̀kùn àlìjánnà.
Allah.
Torí náà mo rọ̀ wá, ẹ̀yin àtẹ̀mí, ẹ dákun, ìrun yìí náà lọ́lọ́run torí rẹ̀ dá wa, ká sì jìnnà sí gbogbo ohun tọ́lọ́run bọ̀ fẹ́. Gbogbo wa tí ọ̀dà bí wọn náà tí wọ́n máa gbà ẹbẹ́ ẹlẹ́yìn kírun, eléyìí wá dáa bí ìwọ náà mọ̀ pé wà wọ́n ọ̀dà nù.
Allah akbar.
Torí náà kọ́ Olúwa nínú sọ̀lá tàtà ní ha ánìlìfàṣà ìwà ní múnkárì wàlà díkìrù láì àkìbárò aláwìí aláwọ̀ máa tàṣìmáwò.
Allah.
Ìrun kíkí ká jẹ́ kó máa gba iṣẹ́ bí kó máa gbà lẹ́kùn lọ́wọ́ wa. Ní ìparí, mo ṣàdúrà fún àwọn tó ṣe ìnáwó ètò yìí, kọ́lọ́run kó máa bá mi san wọ́n lẹ́san rẹ̀.
Naam. Naam.
Wọ́n ń gbé Islam ga, Ọlọ́run yóò máa gbé ga o.
Àmín.
Ẹni tó sì jẹ́ nígbàwọ́ náà tó ẹran akéwì ìdùnnú, Ọlọ́run san lẹ́san rẹ̀.
Anakumullah. Àmín ya Allah.
Irú èyí tí ẹ̀ ń ṣe yìí ọ̀dà pọ̀, nítorí pé yóò máa múyàn àwọn wáàsí lóríṣiríṣi àtàwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ máa gbé síbẹ̀, yóò máa pe ìpayà Ọlọ́run sí ọkàn wa. Eléyìí yàtọ̀ sí àwọn tí wọ́n máa lù, àwọn tí wọ́n máa jó, àwọn tí wọ́n máa sùn rárá. Nípa báyìí, Ọlọ́run ó san wá lẹ́san rẹ̀.
Àmín. Bàbá, a dúpẹ́ lórí gbogbo ohun tẹ́ ẹ mú, ó mọ̀ pé kò fi bẹ́ẹ̀ sásìkò. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ kàn bá wa sọjọ́ tínú yín dùn tó dùn jù. Ẹ pé ọjọ́ tínú èèyàn máa ń dùn pọ̀ gan, ṣùgbọ́n ọjọ́ tínú yín dùn jù gan, kàn bá wa sọ níwọ̀n bá àsìkò tẹ́ bá ní láti lò pẹ̀lú wa.
Alhamdulilayi, ohun tí máa dùnyàn nú ọ̀pọ̀. Àkọ́kọ́ ń jẹ́ tọ́lọ́run bá fúnyàn lọ́mọ.
Allah akbar.
Máa fúnyàn lọ́mọ torí pé ọmọ àánú Ọlọ́run ni. Àwọn ànábì Ọlọ́run gan inú wọn máa ń dùn tí wọ́n bá bí ọmọ.
Allah akbar.
Sórí àwọn ànábì Ọlọ́run tẹ rí yẹn, Ọlọ́run bá ní kẹ́ wọn. Nǹkan méjì ni wọ́n máa ń sunkún. Wọ́n á máa bẹ lọ́hùn ìmọ̀. Ẹ rí i pé ànábì wa sọ́lá, Ọlọ́run pa láṣẹ pé wàkúlé rọ́bì sídìí ní ìlímà, wàkúlé rọ́bì sídìí ní. Àwọn ànábì Ọlọ́run máa ń sunkún mà, torí ìmọ̀ yẹn ni wọ́n fi súnmọ́ lọ́hùn.
Wọ́n fi jíṣẹ́ Ọlọ́run gan.
Òun náà ni wọ́n tún fi pe àwọn èèyàn. Èkejì tí tó máa dùn mọ́ wọn nú, òun náà lọ́mọ.
Allah akbar.
Ẹ rí i pé ànábì Sàkáríyà alayhi salam ó pariwo, ó ní rọ́bì látàsárí ní ìfarida wa anta khairul warisin. Ọlọ́run má ṣe mí lẹ́mi nìkan, torí pé ìwọ nìkan ló lóore lẹ́ni tí í jogún. Torí náà kọ́ àwọn ànábì Ọlọ́run wọn máa ń bẹ lọ́wọ́n ọmọ nítorí kó lè bá a gba ipò wọn. Ọlọ́run bá wá fún yàn lọ́mọ, ó yẹ kó dunnú, torí pé ẹ̀bùn Ọlọ́run ni. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run fún wa, Ọlọ́run bá ní yà wọ́n lẹ́yà rẹ̀.
Àmín ya Allah.
Àwọn tí wọ́n ń bẹ lọ́run báyìí, Ọlọ́run bá ní dá wọn lóhùn.
Àmín, àmín.
Àwa tó ti fún, Ọlọ́run má gbà lọ́wọ́ wa.
Àmín ya Allah.
Torí náà nínú ọjọ́ tí inú èèyàn máa dùn, ìjọ tọ́lọ́run bá fún èèyàn lọ́mọ wà.
Ìjọ tínú yín dùn jù ní ìjọ tí Ọlọ́run kọ́kọ́ ní kẹ́ ẹ bímọ pé ah, alhamdulilayi.
Ọlọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Ló ṣe rí nu.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá látàárọ̀. Lágbára Ọlọ́run, ojú tẹ́ ẹ fi ń wò wá, Ọlọ́run ní jí ó fọ́. Ó kọ́ mi ò yípadà, Abdulmajid Abdulfatai Akínọlá náà ló kọ tèmi jẹ́, táwọn èèyàn tún máa ń pè lákéwì ìdùnnú. Mo ń bẹ pẹ̀lú bàbá mi Fadilatu Sheikh Muslim Muqaddam Hussein, tí wọ́n tún jẹ́ kàlífà fún bàbá wa Fadilatu Sheikh Abdulbaki Muhammad, kọ́lọ́mbà wa kẹ́ wọn. Títí ọjọ́ 8 tá a tún máa pàdé dédé àsìkò yìí náà ni ẹ pàdé wa lọ́jọ́ Àlàmísì láago 8:30 bákan náà láṣálẹ́. Ó dàbọ̀, masala.